Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí máa ń ja ìjà yẹn, social worker sọ fún mi pé ọjọ́ tá a bá tún jà, tó bá pè wá, àwọn ò ní ká má fẹ́ra mọ́, ṣùgbọ́n àwọn máa gba ọmọ yẹn lọ́wọ́ mi. Nǹkan tó mú mi kúrò nílé ọkọ nìyẹn. Gbogbo nǹkan èmi ni mò ń ṣe fún òun kọ́ ló ń ṣe fún mi. Aunty Lara, whatever tẹ bá ní orí tẹ̀ ń rò, tẹ́ ẹ fẹ́ kí orí inú yín kó ba tòde yẹn jẹ́, ẹ sá àsálà fún ẹ̀mí yín. Ìwọ̀nba la máa sọ. Tẹ bá mọ àwọn tó ti go through nǹkan ní marriage, when they are speaking, kò ń ṣe pé àfẹ́kẹ́ gbélé ọkọ. We love to be married. We love to be called Mrs. Something. We are humble. We are actually better than àwọn tó wà lé ọkọ lọ́wọ́lọ́wọ́. Èmi ò kí ń serve oúnjẹ ọkọ mi. Wọn ò kọ́ mi pé kí n serve oúnjẹ ọkọ sínú abọ́ kan. Nílùú òyìnbó yìí, máa bu iyán síbì kan, máa bu ewédú síbì kan, máa bu ẹran síbì kan. Èmi ni mo dẹ̀ máa sanwó gbogbo oúnjẹ yẹn. Ṣé ẹ rò pé òun mi ni? Mo bímọ fún kinní, ó dàrú. Mo bímọ fún kejì, ó dàrú. Ṣé màá ní mo fẹ́ kú síbẹ̀ tó rọ̀ǹkà fún mi? Go and look at my status. Very pretty. I'm a professional. Kò sí nǹkan kan tó ṣe mí. But I'm telling you that there are some fights. Àwọn ìjà kan wà tí ò ń ṣe é jà. Ó better kéèyàn sá so that you will live to tell the story. I've never lacked good men. Gbogbo àwọn ọkùnrin tó máa ń bá mi, àwọn kan máa ń wora wọn kó tó wá bá mi ni. Wọ́n máa fine gidi ni. Ṣùgbọ́n kí ni? Body lárí, kò sí engine. Mo make up mind mi ni pé mi ò ní lọ sí mental hospital. Mo make up mind mi ni. Tó bá jẹ́ tó ní London yìí, màá di Yẹmí lẹ́sẹ̀ mú bẹ́ẹ̀, ó máa gbá ẹsẹ̀ mi dànù bíi bọ́ọ̀lù ni. Wo bó ṣe rí ráhùn ráhùn, òun expect pé òun máa fẹ́ obìnrin tó tínrín tó báyìí.
Irọ́ dẹ̀ ni.
Màá máa sunkún.
Ó mọ̀ máa sọ ni.
Ó ah, ah, títí di èní, Àǹtí Kádíjà, mo sì fẹ́ máa sanra títí di èní. What I'm telling you is 13 years ago. Kí ni yẹn sì affect mi dè Tí bá ronú báyìí, tí bá sunkún, tí bá lose weight kékeré báyìí, màmá wò pé, ah, mo ti ń lose weight, mo fẹ́ sanra o.
Trauma yẹn ti wà ń bẹ̀.
I don't like to be thin. I'm a size 10, 12, 12 conveniently ni, but mo sì fẹ́ sanra torí trauma yẹn sì wà ń bẹ̀. Mo sì ń wò pé mi ò lè wà attractive tí mi ì bá sanra. Tẹ̀bí torí mo wà nílùú òyìnbó ni. If I were to be the other way round, kójú òun ló ń sanwó gbogbo nǹkan tá à ń ṣe, ló ń sanwó ilé, ló ń sanwó oúnjẹ, my situation would have been like this lady's situation. But torí pé àwa wà ní London, àwa ní Western world, ẹ mọ̀ pé obìnrin Ọlọ́run tún wá ṣe, èmi ni mo mú wá láti Nàìjíríà, èmi mo ṣèwé fún.
Ah, ìyá jẹ ìyá, ìyá tó wá jẹ ìyá mọ́.
So when people are talking, kò ń ṣe pé àfẹ́ gbélé ọkọ, we are loving, we like me and my husband. But torí ò bá dáyàn síbẹ̀ at that time, you will one, you have to leave. Look at your situation now. Ẹ má jẹ́ ìtàn yín, wọ́n ti fi ṣe, àwọn èèyàn ti ń fi tiyín ṣe ta àríkọ́gbọ́n burúkú because ẹ ti wá wà nínú àìsàn nísìn. Story tó bá end well lọ́mọ ní wọn ò fi ṣàríkọ́, ọlọ́mọ yẹn kan fi tiwa ṣàríkọ́gbọ́n burúkú. But because you now you are sick, you need constant help. How long are you going to be a beggar? Because tá bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa hit the nail on the head. You will forever be at the beck and call of other people. Kò lè dàbí mọ́. Irú iṣẹ́ wo lẹ fẹ́ ṣe? Look at you. You have made sure pé wọ́n máa yí ipa yín sáyé. Why did you let it go to this extent? How can we make it better?
Olúwatósìn, it will go to that extent in Nigeria.
Mo ń gbọ́ yín mà. That's what I'm saying. But àwọn èèyàn wà Nàìjíríà yìí náà tó yẹ pé
It got to a stage. Olúwatósìn,
Ó ń gbọ́ yín, Àǹtí
I started going to hospital for palpitation. I did a lot of scanning and it triggers me whenever it just tó bá ti gbọ́ on ẹ̀ báyìí, kíní kan jábọ́ láyé ẹ̀ bí kò
Àyè wọn máa là garaga ní.
Tó bá ti gbọ́ ọ̀nà ẹ̀ kò dé, because it's going to be problem. There is never a peace. I become toxic with him because at some point you will be defensive. You want to be guiding.
I under à ń sọ̀rọ̀ Nàìjíríà Nàìjíríà.
And Tó o bá sùn, ò ní fojú sùn tán o.
Àwọn kan sì wà Nàìjíríà yẹn tó ń sá. Tó bá rówó school ọmọ san, kò san. Tí ò bá rí san, káwọn ọmọ lọ school ẹlẹ́gbẹ̀ẹ́lé. What use of use are you sitting on the chair where you can't get up to walk your children to school? Ọlọ́run á fún ìyá yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà.
Tí ọ̀tá wọn bá kú lẹ́yìn, kò ń ṣe òkú ẹ̀, kò ń ṣe òkú ọmọdé now, because àgbàlagbà ni wọ́n, wọ́n rọ́mọ, wọ́n rọ́mọ ọmọ. How long do you think she's going to be there? If you're having the intention that you want to go back, kó ra private jet, kó máa rá bàbá iwájú lẹ́yìn báyìí, kó máa bẹ̀bẹ̀. It's not a place to go back to. Anybody can say, ẹ wọ́n fẹ́ sọ ọ́ di dàbí mo ṣe dà.
Who cares?
Open your own sense. Ẹ jókòó kẹ́ wò pé ẹ bórí yín sọ̀rọ̀ pé in fact ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹlẹ́dàá yín pé ìyà tí mo ti fi ẹlẹ́dàá mi jẹ, kó dáríjì mi.
Ah, àní mo sọ, at some point ọmọ gbé ẹlẹ́dàá ẹ̀ ṣépè pé tó yẹ kí sẹ́lẹ̀ tó yẹ sẹ́lẹ̀dà Ẹlẹ́dàá rí ó mọ gbé ọ ṣépè at some point pé ó sì ń fìyà jẹ mí.
How would you? Ẹni tó bá ti bímọ. Ẹni tó bá ti bímọ, you don't think about yourself.
Ẹlẹ́dàá rí ó mọ gbé ọ ṣépè.
You think about your children.
Wọ́n á pè ọ́ láṣẹ́wó, wọ́n á pè ọ́ lórí burúkú, wọ́n á pè ọ́ lálágbèrè, wọ́n lọ ọkùnrin mẹ́rin ní bá ọ̀sùn lẹ́ẹ̀kan náà, wọ́n fi wọ́n accuse ẹ wrongly.
Tó bá jẹ́ pé máa yìí ti kú ńkọ́? Mélòó mélòó? Let them say, let them say. You need to make up your mind. Ẹni tó bá jẹ́ abiyamọ, abiyamọ ń ro tara ẹnìkan mọ́, ó máa ń ro tàwọn ọmọ ni. When you are with him, you are always in tears, you are always sorrowful, you are always in pain, you are useless to the children. So why would you be in a place where you are useless to the children? Ṣé kò better kẹ́yìn méjèèjì kí gbogbo yín jọ jẹ̀bà àtọbẹ̀ ńlá tí ò ní ẹran than to keep taking those children back?
Wàláì tí ò sẹ́ran bẹ́ẹ̀.
A lot of opportunity tẹ́ ní àwọn sister Wunmi tó ń help yín, a lot of opportunity. People don't have that opportunity. You are lucky because we are not going to pamper you.
Very lucky.
We are going to tell you the truth. Àìmọye ń tàti sòótọ́ ọ̀rọ̀ fún tó padà síbẹ̀, tó kú síbẹ̀, tá àti ẹ̀mọ̀ kan ti kú gan báyìí, tá àkọ́ gbúrò wọn mọ́ ni.
Ọlọ́run táàrí mọ́ lórí social media tó ti kú síbẹ̀.
Ọkùnrin lọkùnrin máa jẹ́, whether he is the worst man on earth, tó bá tún dọ̀la, worst man mi ẹ̀ tún máa surface. Tó bá tún dọ̀la, worst man mi tún máa surface. Bíbélì tèmi ń kà ní the heart of human being is desperately evil. Kí ìwé mímọ́ tó pe desperately evil, evil ni èèyàn, ènìyàn burú. Ìyá tó dẹ̀ náà yín náà, kó má kú mọ́. Èmi ò fẹ́ kọ́lọ́run fi ikú bo ìyá yẹn láṣìírí, kó dàgbà dàgbà dàgbà, kó ṣẹ̀sín, kó máa ṣẹ̀sín, kó máa ṣẹ̀sín. Mo wá ń bẹ Ọlọ́run kó bá mi ná owó, kó ná owó ìwòsàn sí inú ayé yín, torí Ọlọ́run nìkan ló lè ṣe, especially Naija setting, when you have problem with your vertebra, when you have problem with L4 L5, it's a big deal.
It's a big deal.
It's a big deal. Open your inner mind. Let your thinking change today. Èmi náà, I wish, in fact, mo máa rò pé tí n bá ti marry, lọkàn mi máa balẹ̀ jù ní ayé yìí. Inú mi dùn. I found the bone of my bone, the flesh of my flesh. Very handsome man.
Bá ṣe máa ń rí nù.
Bí mo ṣe wọ Yaba Tech kí mo ti bẹ̀rẹ̀ sí ní sanwó school ẹ̀ ní Nàìjíríà.
Ó bá parí.
Adẹ̀lọ 2 years, 3 years Nàìjíríà kémi tó wá bíbà. Mo tún dé bíbà, mo tún fi student visa mú wá láti Nàìjíríà. Àǹtí Kádíjà, mo ń ṣiṣẹ́ McDonald's, mo lọ gba loan £2,000. We are talking about 17, 18 years ago. Mo send gbogbo ẹ̀ sọ́kọ ní Nàìjíríà kó fi ṣèwé kó wá. Ẹ mọ ìgbà yẹn kí wọ́n jẹ gbèsè £2,000. Iṣẹ́ mélòó ni mò ń ṣe? Ọmọ kékeré ni mí. My parents bought me Ní yes.
Nígbà yẹn ní yíyàsí yẹn lọ́nlọ́hùn.
Tó kò ń ṣe pé bóyá torí pé òun ló ń ṣe fún yín ló ṣe treat yín bẹ́ẹ̀. Ọkùnrin tí ò da ò da.